Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ní sùúrù, ìyá la ṣe rí àsìkò tẹ bọ́ta ìyá yín dópin ní ọ̀dọ̀ àwa tí Lizzy Anjorin bí àwọn òkì àwa fi ń pẹ́pẹ́ ọkọ yín ọ̀ka kan wá lò yín ká wá bá yín. Ẹ̀yin dẹ̀ kọ́ lẹ wá bá wa, ọ̀rẹ́ yín ló wá bá wa. Kálẹ̀ yín lẹ wá bá mí sìn, possibility wà kí n má sàn kankan sí. Ọ̀rẹ́ yín ló wá bá wa pé à àrẹjà tó ń ṣe báyìí o, ó ní ọmọbìnrin kan tó ti fìyà jẹ òun ló jẹ́ káwa wá ṣe show. A dẹ̀ máa tún ìwọ̀nba tọ́lọ́run bá fún wa, a máa ṣe tẹ́yìn náà máa mọ̀ pé changes wà nù ayé yín. Ó máa wà nù record pé a bá àrẹjà bọ ọmọ àwọn ò ní forúkọ yín gba owó kẹ máa rùn pa. Ọlọ́run ò ní jẹ́. Account yín la máa gbélé, a dẹ̀ máa monitor yín bẹ́ẹ̀ ṣe máa rí ṣe dáadáa. Tó bá yẹ pé ọjà lẹ fẹ́ tà, ṣọ́ọ̀bù yín máa kọ́, ẹ máa ta ọjà yín, ọkàn yín máa balẹ̀, ẹ fira yín lọ́kàn balẹ̀. Tí anybody bá ti pè yín, tó bá ti threaten yín, ẹ pè wá. Anywhere tó bá jẹ́ àrẹ́jà ló gbọ́ ọlọ́pàá wá fi gbé yín, ẹ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣó ti yé yín now? Mo gbọ́ àwọn family yín, kí làwọn family yín wá sọ? Báwo lẹ ṣe cope tọmọ yín fi pé 10 years? Gbogbo ilé wo lẹ ti gbé? Irú ilé yín tẹ̀ ń gbé yẹn kò dáa rárá, èèyàn lè gbé bẹ̀ kó máa ṣàìsàn.
Ah, bẹ́ẹ̀ ni, àwọn ọdún náà, ìgbà tí mo ti wá rí pé mo ti dálé mo ṣú sọ́dọ̀ àwọn family mi, ó ti yé, ojú ti wá ń tì mí ládùúgbò. Ṣé ń gbọ́ mi? Ojú ti ń tì mí ládùúgbò. Mo wá wò pé so torí Èkó làwọn parents mi wà, mo wá wò pé ah, jẹ́ máa lọ sí Òṣogbo. Ó ti yé, Òṣogbo ṣáà ni mo wá, mo ṣáà gbalé ilé tí mo kọ́kọ́ gbé, uncompleted building náà, nítorí mi ì lówó lọ́wọ́. Uncompleted building ni, mi ì ní owó lọ́wọ́. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ilé yẹn, ilé ọ̀fẹ́ náà, ilé alámọ̀. Kódà wọ́n sin àwọn òkú síwájú ilé yẹn. Ẹ̀rìn.
Òkú kẹ̀?
Ẹ̀rìn ẹ̀rìn nílé yẹn, ṣe mọ̀? Gbogbo àwọn tán nílé yẹn, wọ́n ti kú, agboolé ni wọ́n ti kú. Ó ti yẹ, wọ́n sin burial ground síwájú ìtabẹ̀. So mo ṣáà máa ń gbé màbúbù, máa ń gbé màbúbù. Mo wá ní ọmọbìnrin kan tó máa assist mi, tó máa ń bá mi gbé màbúbù. So time yẹn, mo ṣáà mo ríṣẹ́ kan. So iṣẹ́ àwọn paint ni wọ́n ta paint nínú company yẹn. Wọ́n ṣáà fi mí ṣe manager bẹ̀. So àwọn yẹn, 40,000 ló ń san. Ó ti yé, 40,000. So mo wá wọ́n pé 40,000 yẹn kò ká. So mo dẹ̀ like business gan. Business ṣáà ni mo padà ń ṣe. Ṣé ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n, business ṣáà ni mo padà ń ṣe. So mo ṣáà ìgbà tí wọ́n wò pé ìgbà tí mo ti wá ń ṣe, mo wá padà, ó ti yé bẹ́ẹ̀. So mo wá wò pé mo like business. Mo ṣiṣẹ́ oṣù yẹn fún ìgbà díẹ̀, fún bíi 3 months, ó ti sú mi torí mi ní time tọ́jú màbúbù, mi ní time fún pẹ̀lú iṣẹ́ yẹn. Mo wá wò pé mo wá decide láti ṣe business. So mo ṣáà bẹ̀rẹ̀ foodstuff àti provision pẹ́pẹ̀pẹ́. Ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí yáwó lápò, mo yáwó grooming, kò síbi tán ti mọ̀ mi, mo yá àṣìyá. So àwọn owó yẹn ni mo wá fi ń ṣe business pẹ́pẹ̀pẹ́, bí máa ra rice, máa tún tà. So mo dẹ̀ tún ní machine popcorn, mo máa ń ṣe popcorn. Ó ti yé?
Ó ti yé.
Popcorn tó máa ń fi milk sí yẹn. So mo ṣe popcorn tó yẹ pé àwọn èèyàn máa ń ṣùgbà bò mí ní Sábó lóṣogbo. Popcorn yẹn báyìí, tí n bá bẹ̀rẹ̀ popcorn, mo dẹ̀ mọ́ ṣe dáadáa.
So, Ẹ sì mọ machine tẹ fi ń ṣe ń gbà yẹn ń kọ́, ṣó ti bàjẹ́ bó ṣì wà lọ́wọ́ yín?
Ah, kódà ó ti bàjẹ́, kò function dáadáa mọ́, kò function dáadáa mọ́, ó ti bàjẹ́.
Kò sí wàhálà.
Kò function dáadáa mọ́.
Now, lẹ́nu ìgbà tí ọ̀rọ̀ arẹjà yìí ti wá ṣẹlẹ̀, ṣó ti pè yín?
Ṣùgbọ́n ìgbà míì
Lẹ́nu ìgbà tá ti ń gbọ́rọ̀ ẹ̀sán online, ṣó ti pè yín àbó ti ráwọn family ẹ̀ kan pè yín?
Kò ẹ wọ́n pè mí o, wọ́n tí pè mí.
Ó rẹ́ nìkan pè mí.
Kò bọ àwọn family mi kò pè mí. Family mi tó dẹ̀ pè mí, ó lọ, ó bà mí jẹ́ fún family mi yẹn ni. Ó bà mí jẹ́ fún àkọ́bí bàbá mi. Ó ní èmi sáńpẹ́ àjẹ́ ni wọ́n débi pé àǹtí yẹn báyìí, ó ti kẹ̀yìn àwa méjèèjì síra.
Ẹ fàǹtí yẹn lẹ̀, tó bá ti da fún yín. Ẹ fàǹtí tó lọ kẹ̀yìn yẹn sílẹ̀, má dà yẹn gbèrè, ẹ máa gbowó lọ́wọ́ òun. Tó bá ti da fún yín, ó máa bẹ̀ yẹn, má gbẹ́bẹ̀.
Ṣé mọ̀ pé ó wá bà mí jẹ́ fún àǹtí mi, àǹtí mi ẹ̀kẹ̀dẹ̀rẹ̀, àǹtí mi yẹn ló tọ́ mi. Ó bá bẹ̀ mí jẹ́ pé mi sá pé àjẹ́ làǹtí tèmi. Kíníkan kìnìkan, òun ni ò jẹ́ kémi rí bí ọkọ dúró sí. Ó bà mí jẹ́, ó dẹ̀ dùn mí, ó dùn ẹlẹ́dàá mi.
Ó máa ẹ̀yin náà ẹ sọ gbogbo èèyàn tó ti bàjẹ́ àti àwọn family àti àwọn industry.
Olórí burúkú Bọ̀dà Ṣẹ́gun, ó ní gold digger ní bọ̀dà Ṣẹ́gun àti Tinúkọ̀ Ògúngbè. Ó ní gold digger ní wọ́n, ó ní gold digger ní bọ̀dà Ṣẹ́gun Àti Tinúkẹ́ Ògúngbè. Ó ní pé wọ́n máa ń gbowó lọ́wọ́ Wùnmí Ajíbóyè. Òun ni Wùnmí ṣe foyún wúkọ ẹ̀, ni Wùnmí ṣe bímọ. Òun pé ó dẹ̀ ní kò ní dúró gbà yẹn gan. Oyún ọmọ àǹtí Wùnmí gan ti máa, ọmọ yẹn ti máa lọ bí 11 years báyìí. Torí àǹtí Wùnmí ló ń ṣẹ́jú mi. Ọmọ àǹtí Wùnmí, first born.
Ok, Wùnmí Ajíbóyè yẹn, ó ṣáájú yín lóyún kẹ́yìn tó lóyún fún Àrèjà.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣáájú mi lóyún. Ó ń ṣáájú mi lóyún. Ó ti ẹ̀hẹ́n. So ó ti yé. So ọmọ wọn ti máa dàbí 11 years báyìí gan. Ọmọ wọn ti máa dàbí 11 years.
So Ẹ ní sùúrù, gẹ́gẹ́ bí nǹkan tẹ̀yìn sọ ń sìn.
ṣe pé 10 years ní màbú. Ó wá ní pé nǹkan ti.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ̀yìn sọ ń sìn, ẹni Àrèjà sọ fẹ́yìn pé Ṣẹ́gun Ògúngbè o, òun àti ìyàwó ẹ̀ Àtinúkẹ́, wọ́n máa ń gbowó lọ́wọ́ Wùnmí Ajíbóyè.
Gold digger ni.
Ipe gold digger lọ́ka. Eh? So Àrèjà ló sọ yẹn fún yín.
Òun ló sọ bẹ́ẹ̀. Kò tẹ̀ dídá fún ẹ tó bá parọ́, àdàbí tó bá parọ́ sọ̀rọ̀ yẹn orí inú ṣọ́ọ̀bù ẹ̀ kínní.
Torí ó gbé Kùránì bọ́ta, ó wá fi parọ́ o. Kùránì, tí ẹ bá dẹ̀ fi Kùránì parọ́ lọ́dọ̀ tèmi, kò jẹ́ nǹkan kan. Ẹ no, ẹ̀yin má lo Kùránì, tẹ̀yin bá lo Kùránì mi nígbà, ẹ ní sùúrù.
Àwa tápà, àwa tápà ọmọ Ọlọ́run.
Ẹ ní sùúrù. Téèyàn bá fi Kùránì, ìyá búbù, ìyá búbù, ẹ ní sùúrù. Téèyàn bá fi Kùránì búra fẹ́mi, èmi máa ń wò pé wọ́n fi story book búra, because me believe, because àwọn Nigerian politicians yìí fi Kùránì búra, Bíbélì búra, kọ́kọ́ ò ṣe wọ́n, wọ́n dẹ̀ ń ṣe aburú fún wa.
So
kóun lọ gbé ògùn, kó gbé ògùn pé gbogbo ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí o, irọ́ lẹ pamọ́ òun. Now ìyá Làbúbù wá sọ pé tí wọ́n bá mọ Ọlọ́run, ṣé wàá máa fi àpẹẹrẹ wẹ̀ tó máa porí àwọn colleague? Ìyá Làbúbù, ẹ tú ọ̀rọ̀ yẹn sọ.
Àní pé tó bá ti di aago 1 òru, ó máa ní kí lọ bóun wọ́ọ̀mù omi, yóò wá bọ́ sínú apẹ̀rẹ̀ yẹn. Apẹ̀rẹ̀ yẹn, ọwọ́ ìyá rẹ̀ ló ti máa ń gbà á.
Ibo apẹ̀rẹ̀ kí, apẹ̀rẹ̀ kí ni? Apẹ̀rẹ̀ kí ni?
Apẹ̀rẹ̀ tó máa fi ń pátá, tó máa ń pátá sí, apẹ̀rẹ̀ ńlá yẹn tó máa ń kórodo sí.
Apẹ̀rẹ̀ atarodo àti Ṣé ìta gbangba, ìta gbangba ló ti máa ń wẹ̀ láago 1 òru àbí inú balùwẹ̀?
Apẹ̀rẹ̀. Nínú bedroom, nínú bedroom.
Ó máa
Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó yé dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá wà live, ó yé dáadáa. Ó yé dáadáa, ó yé dáadáa. Onírọ́ ló máa mọ̀ pé ṣé rí tíyàn méjì bá ń parọ́.
Ẹ kọ́kọ́ búra, ẹ kọ́kọ́ búra lórí ọ̀rọ̀ àpẹẹrẹ yẹn pé tẹ bá parọ́ kó rí báyìí fún yín, ẹ búra bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé èmi Fatima mọ́mọ́ Ìyábọ̀ ọmọ Rékìá, tó bá pé mo bá parọ́ ni, kó má dá fún mi. Kí má rí bá ti ṣe.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá parọ́.
Kí má jèrè. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò parọ́, kí Lukman ṣẹ̀sín lórí gbogbo rọ̀gbọ̀dìyàn yìí.
Àṣẹ o.
Kó ṣẹ̀sín, kó ṣe orí burúkú, kó ṣe ẹlẹ́yà.
Àṣẹ o. Àṣẹ o. Ó yá, ẹ bá wa sọ̀rọ̀ àpẹẹrẹ yẹn dáadáa káwọn èèyàn gbọ́.
Ọlọ́wọ́ wọlá àwọn àjẹ tí ń fò lọ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ti gùn.
Àṣẹ ti gùn, ó dègùn, ó dàṣẹ. À ń gbọ́ yín níbi tapẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣé a fẹ́ gbọ́? Yóò wá kó sínú apẹ̀rẹ̀ yẹn, yóò wá máa sọ pé ògo Ọdúnládé, Ọlọ́run jẹ́ kí ògo mi dàbí ògo Ọdúnládé. Olúwa, ògo Ọdúnládé, Olúwa gbà á fún mi. Jẹ́ kí èmi náà lógo bíi tiẹ̀. Ògùn Ìyábọ̀ Òjó, Olúwa gbà á fún mi.
Wọ́n lè gbà yẹn.
Ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi.
Mi ì mọ̀ yẹn.
So, ẹ̀yin tó láyé, ògo Davido, mo fẹ́ kó ògo mi dàbí ògo Davido. Ẹ̀yin tó láyé, Olúwa ẹ gbà á fún mi.
Ní kíni? Kúńtà kúńtè.
Ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi o. Ẹ̀yin tó láyé, ògo Davido, ẹ̀yin tó láyé, mo fẹ́ kẹ́.
Nígbà tó ìyá Làbúbù, ẹni sùúrù, nígbà tó nìkan bá gba gbogbo ògo ọmọ Nàìjíríà, mélòó lára ẹ̀? Orí mélòó orí wo ló ní kúńtà yìí ló fẹ́ ru gbogbo ògo àwọn Nàìjíríà sí? Ṣé ọrùn ò ní wọ wèrè yìí ni tó fẹ́ gba ògo Davido? Ó tún dọ́dọ̀ Davido.
Ẹ mọ̀, òun ló yé o, òun ló yé o. Ṣe pé ìyàwó lèmi, èmi kò bá gbómi kaná, mo gbómi fún ni.
But ìgbà tó ń ṣe gbogbo yẹn, kí lẹ̀yin sọ fún pé bàbá alágbájá, nígbà tó fẹ́ gba ògo gbogbo 36 state of Nigeria, orí wo ló fẹ́ fi gbé?
Ó lójú ìbéèrè tí mo máa ń béèrè, ó lójú àìmọye ìgbà tí ìgbárùn ti máa ń gbá mi. Ó máa ń gbá mi lójú ṣeré ni, ó gbá mi lójú ńjọ́ kan tí ẹ̀yìn ojú mi pọ́n, ẹ̀yìn ojú mi pọ́n bí ẹ̀ṣẹ́ náà ni.
Ẹ bá ti gbá tiyín padà, kí ló tẹ̀yìn ò gbá tiyín padà?
Ẹ mọ̀, torí mo wà nílé rẹ̀, ẹ kò mo wà nílé rẹ̀.
Ẹ kò mí pé ẹ wà ní ọkọ kọkùnrin náà yẹn gbá ojú ẹ ní, ẹ mọ̀ pé ó kúrú, ẹ̀yin ga.
Màbúbù wà 2 months, màbúbù wà 2 months níjọ́ yẹn, níjọ́ yẹn màbúbù wà 2 months. Kí dẹ̀ ní ọjọ́ tó gbọ́ ojú mi, ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀ ni ó wá gbálẹ̀ wálé, àwọn àlè wá ń jà nísàlẹ̀, àwọn àlè ń jà, níṣẹ́ náà ń búra wọn, wọ́n ń búra wọn. So ó dà pé ó wá yọjú sí wọn, èmi wá ń tẹ̀lé lẹ́yìn. Mo ṣáà rí pé wọ́n kùn, wọ́n jà, ó wá ní à olóṣì ẹni tó ní mílíkì òsì èrè, ẹ̀yìn alágbóró ilẹ̀ ń síwín. Ó ṣàkígbe mọ́ àwọn èèyàn. Mo ti mọ̀ pé àwọn girlfriend ẹ̀ ni, àwọn girlfriend pàdé níjọ́ bẹ́ẹ̀ díẹ̀, wọ́n bá ń jà. So èmi wá jowú, ó ti yé mọ́ ní à pé èwo wá ní rádaràda, ṣé wọ́n fẹ́ ba party yín jẹ́ ni? Bó ṣe gbá mi lójú ni ẹ̀, torí ó ní hot temper, Ọwọ́ rẹ̀ yẹn yá bàjẹ́, ó kàn lu ọwọ́ òsì, ó kàn fi gbọ́ ojú mi yẹn sì dì sí lójú. Ojú yẹn mi fi ríran fún bíi 7 days.
Ah, kí làwọn family yín wá ṣe? Ẹ sọ fún ìyá ẹ̀ pé ó gba yín lójú, kí ni ìyá ẹ̀ sọ?
Àní mo sọ fún ìyá, ìyá gan ti mọ̀. Ìyá ní ìyá pé ìyá mọ̀ pé ó máa ń lu obìnrin. Ìyá mọ̀ pé ó máa ń lu obìnrin.
Ìyẹn kúkúrú yìí.
Bí ìyá ṣe wá rí mi, ẹ màmá wá wá, màmá wá, bí màmá ṣe wá bẹ́ẹ̀, màmá wá ní à torí màmá máa wá ń wà fún màbúbù, màmá máa ń wá. So bí màmá ṣe wá wá, màmá ní à kí ló ṣe é lójú? Mo wá ní à pé daddy màbúbù ni. Mo kọ́kọ́ parọ́, mo ní mo fojú gbá ìgbà tí mo fẹ́ lọ mú láńtà tí mo fẹ́ fi jó ìdodo, mo kọ́kọ́ parọ́. Màmá wá ní ojú tí mò ń wò yìí kò jọ bí pé o fi gbá o. Ṣé ò ṣe pé Lukman ti ń lù ẹ́? Ṣé ò ṣe pé Lukman tí mo ní rárá? Ṣe mọ̀ ìyá máa nídìí àti bo ọkọ ẹ̀, mo kọ́kọ́ Màmá ní ó lù ẹni sẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, àìmí ò lè bóró èèyàn tó nà mí.
Màmá wa ní ó lù ẹni sẹ̀. Mo ṣàpadà voice out fún màmá pé ó lù ẹ. Màmá ní àwọn ò lè sọ̀rọ̀ tó máa bínú sí ẹ, wípé òun mọ̀ pé, màmá ní àwọn mọ̀ pé ẹ̀rù ló ń bà mí, wípé kí n má wọrí, àwọn máa kọ̀ bá sọ̀rọ̀ ni. Ó dà pé màmá wa padà bá sọ̀rọ̀ pé má máa lu ọmọ yìí o, ojú yẹn dùn mí. Ó wá padà ra eye drop fún mi tí mo wá ń kán sí. Ó padà ra eye drop fún mi. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín.
Ó padà ra eye drop fún mi, mo ṣáà ń kán sí ojú yẹn. Ojú yẹn ṣáà ń lọ bóyá bíi 10 days kí n tó, torí tí máa ń wo ọ̀kan, ó máa ń ro mí, ó máa ń ro mí gan, tá a máa dùn mí. Àtìgbà yẹn báyìí mi ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, mi ń béèrè, torí tí n bá béèrè tó fi apẹ̀rẹ̀ ṣe, kó má lọ, kó má tún lọ lu olúwa rẹ̀.
Ẹ ìyá Màbúbù, Ẹni tí mo ní wọ́n fẹ́ sanwó school ọmọ yín yẹn, wọ́n ní àwọn máa sanwó school Màbúbù fún next time àti fún next one year.
Oríṣiríṣi mélòó mo tún sọ?
Wọ́n pé wọ́n tún máa sanwó ọdún kan school Màbúbù sílẹ̀, but wọ́n ti send 50,000 kan sí account yín sìn, so ẹ ní sùúrù.
Wọ́n ṣeun.
Àwọn kankan náà dẹ̀ ti send receipt sí mi látòrí Facebook tí wọ́n ti send owó sí account yín. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa help ìyá Màbúbù. We need to take her from the street fún olórí burúkú olóko pìnkínpẹ̀nìsì tó fi ń dó gbogbo wọn kiri. Now, ìyá Màbúbù.
Ẹ àní wọ́n máa ń gbé Màbúbù dìde ṣeré ni nínú exam. Gbà mí, wọ́n máa ń lé Màbúbù jáde. Màbúbù á ní àmọ́ mi ò jẹ́ kí n ṣe exam lẹ́ni, ò jẹ́ kí n ṣe exam.
Ẹ dẹ̀ kí n pe bàbá ẹ̀ ń gbà, ẹ kí n pe bàbá ẹ̀ ń gbà yẹn.
Ẹ gbogbo time yẹn mo máa ń pè é, ó máa cut fóònù. Tó bá ti rí pé Màbúbù ló sọ̀rọ̀ báyà, kọ̀ cut fóònù ni. So Màbúbù wá ní à pé tí daddy ò bá tiẹ̀ take responsibility lórí mi, kí tiẹ̀ máa gbóhùn wọn. Gàgà tọ́mọ yẹn bá ń wo fíìmù, tó bá ti rí bàbá rẹ̀ nínú fíìmù tá a bá ń wò báyìí, ìgbà yẹn ló máa ní, "Mummy mi, ẹ pé daddy mi, ẹ jẹ́ kí n gbóhùn ẹ̀." So Màbúbù jẹ́ kó máa yé mi pé ohun ẹ̀ tóun gbọ́ gan, ó ti yó òun, pé bó tiẹ̀ ṣẹ̀tọ́ ṣe àpé gẹ́gẹ́ bí kò ní kò rí father love.
Ọmọ, Kò ní fatherly love.
Kò rí father love. So Màbúbù wa máa ní, "Àmọ́ mi, ẹ jẹ́ kí n gbóhùn daddy mi, ó ti pẹ́ tí mo ti gbóhùn daddy mi." Akọ tí Màbúbù bá ti á ti kọ́kọ́ máa kí Màbúbù lọ, á ti máa kí lọ. Tó bá ti kí, "Màbúbù, báwo ni? Má worry, ìgbà díẹ̀ ló kù, mo fẹ́ kó dàgbà díẹ̀ sí ni o, mo fẹ́ kó dàgbà díẹ̀ sí ni o, mo mọ̀ pé mo lọ́mọ ń ta, má worry, màá gbẹ̀ tó bá yá." Màbúbù máa ní, "Daddy mi, ọ̀hún jẹ́ kí n ṣe exam lé ní ẹ̀ẹ́dẹ̀ send school fees sí mummy." Ó ní, "Àmọ́ máa sọ̀rọ̀ yí ẹ̀yẹn, èmi má fi fóònù sí, màá máa gbọ́, má máa sọ̀rọ̀ yí ẹ̀yẹn jàre, yí ẹ̀ ọ̀rọ̀ wà ń bẹ̀ tó lọ ń tú àṣírí mi fún àwọn family rẹ̀." So èmi á kọ̀ cut fóònù ni. So tí Màbúbù bá wá béèrè school fees, ó máa ń cut fóònù, kì í jẹ́ kí Màbúbù sọ̀rọ̀ rẹ̀ bí school fees. Àtìgbà tá a ti wá pé ó máa ń gbé call tẹ́lẹ̀ o, ìgbà tó fẹ́yàwó báyìí ni ò gbé call mọ́. Ó ti fẹ́ lòmí eléré ẹgbẹ́ rẹ̀.
Ẹ àríyàwó ẹlòmíì tó fẹ́. Now, ìyá Màbúbù, ṣáà ti rí ìgbà kan tó ti fìgbà kan béèrè lọ́wọ́ yín pé òun kọ́ lòun lọ́mọ, tó fi wá ń béèrè lórí social media pé òun fẹ́ gba? Ṣé ó ti fìgbà kan béèrè lọ́wọ́ yín rí pé ṣé òun lòun lọ́mọ àbó òun kọ́ lòun lọ́mọ?
Ah, ó like Màbúbù bàjẹ́. Kò fìgbà kan deny ní Màbúbù o, kò fìgbà kan deny ní ẹ̀ rárá. Ó like ọmọ yẹn, kò deny yẹn.
Kí ló tó wá ń sọ pé òun fẹ́ gba DNA sí?
So torí pé kó ba lè rọ́rọ̀ tán ló ṣe lóun fẹ́ ṣe DNA test. Èmi gan dẹ̀ wá ń lé fún o, DNA test yẹn a gbọ́dọ̀ ṣe o.
Ibi méjìlá máa ti ṣe. Tóun bá ṣe tiẹ̀, Àwọn tí wọ́n, ẹ má worry, ẹ fọkàn balẹ̀.
Èmi ò lówó lọ́wọ́.
Tóun bá ṣe DNA test ẹ̀, àwa ti Yèyé Mẹ̀ṣọ́ a máa ṣe DNA test fún ẹ̀yin náà. Oníkálukú jọ máa ní result ní hospital tó dẹ̀ péye. Case ìyá Màbúbù eléyìí, gbogbo ọmọ Nàìjíríà, case ìyá Màbúbù eléyìí ó yàtọ̀ sẹ́ni tó sá fún DNA. Wọ́n ń ṣẹ́nu ṣó o tí blogger Humpty Dumpty ń ṣe DNA fún tó tọ́jú result o.
Wọn ò dẹ̀ kí ń ṣe tàwọn justice of Mohbad o tó ń sọ DNA ní complicated case eléyìí. Ìyá Màbúbù fọwọ́ gbáyà ní kẹ́lẹ́ bá mọ̀ pé tóbìnrin bá clean, tó bá mọ́, kò ní sá fún DNA.
Ah,
Ẹnu ìṣó òun àti godmother ẹ̀ ní team tiwọn lọ́ máa ń sá fún DNA, bọ̀ níbi tí wọ́n ń bí wẹ̀kọ́ kárí ìyá Màbúbù sọ pé wò lè ṣe DNA, àwa gan máa sá lọ, because kóbìnrin máa sá fún DNA yẹn, mo kórìíra ẹ̀.
Èmi ò ṣe DNA test o. Èmi gan wà lé fún o, mo wà lé jigbí.
Now ìyá Màbúbù, so lórí ọ̀rọ̀ tí apẹ̀rẹ̀ tó máa fi ń wẹ̀, tó máa ń gba ògo àwọn ọmọ tó jọ ń ṣiṣẹ́, àwọn celebrity tó jọ ń ṣiṣẹ́ ẹ̀, kí lẹ́yìn wá rí? Ṣé gbogbo tó bá ti fa pẹ̀rẹ̀ wẹ̀ yẹn, ṣó máa ń lówó sí ni, àbí àwọn yẹn wọ́n láwọn ògo wọn, wọn ò fún lógo wọn?
Mo ń gbọ́ yín.
Àní tó bá ti fa pẹ̀rẹ̀ wẹ̀, tó ti ń pariwo pé ògo ògo Ọdúnládé o, ògo Ṣẹ́gun Ògúngbè o, ògo Davido o, ògo gbogbo wọn kó máa jẹ́ tòun.
Ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi.
Ẹ ṣé àwọn tó láyé wọ́n gbà fún kòrórí gbé sí ni, àbí àwọn tó lògo lọ́ọ̀dì ògo wọn mú ṣíṣíṣí tí wọ́n fún torí kòrógolo?
Ẹ bóyá ó dà, ó máa ń tẹfá gan, ó máa ń tẹfá. Ó dà pé ó wà nú àwo gan.
Ló gbé Kùránì bọ́ta, olórí burúkú gbé Kùránì bọ́ta, ó dẹ̀ ń tẹfá lẹ́yìn, wọ́n á máa pé Ẹ́?
Ó wà nú àwo.
Ó tẹfá.
Honestly, ó wà nú àwo.
Ṣẹ́gun Ògúngbè, ẹ dira o.
Ó kàn kírun rọ́.
Ẹ́.
Ó ń kírun rọ́ ni.
So ó ń ṣògùn. Ọdúnládé Adékọ́lá, mo láìkí bẹ́ẹ̀ ṣe dògo imú ẹ̀ sí ẹ̀ pẹ̀lú kúntakúntè arógogbògo ògo ògo ńgọ kò rí lò. Ẹ gbà wá o.
Kò rí lo. Bàtà Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí.
Ewé.
Ọlọ́run sọ pé àsìkò tó náà ni mi ì kúkú mọ̀ yín rí, mi ì mọ̀ yín rí.
Ẹ ẹdúná.
Wàhálà mi, ìṣẹ̀dá mi àti
Ẹdúná. Tó bá ti wẹ̀nú àpẹẹrẹ yẹn, tó bá ti wẹ̀nú àpẹẹrẹ yẹn, bó ló máa ń gbá àpẹẹrẹ yẹn lọ? Ṣé ìyá ẹ̀ máa tún fi ń tata ni?
Bẹ́ẹ̀ ni, apẹ̀rẹ̀ yẹn mi wàá mọ̀ torí mi ì padà rí àpẹ̀rẹ̀ ẹnu lé mọ́, ó máa ń gbé lọ, ó máa ń gbé lọ, mi wàá mọ̀ bí tó máa ń gbé lọ.
Ìyá ẹ̀ á tún fa àpẹẹrẹ yẹn tata, ṣé ìyá ẹ̀ ń tata ni?
Ẹ yẹ́ ń tata ní Kútọ̀ lọ́wọ́, wọ́n fi jẹ́ ìyá ọlọ́jà gan ní Kútọ̀.
Hey! Ee, àpẹẹrẹ tí ìyá ẹ̀ fi ń tata ló lọ fi ń gba ògo àwọn Ọdúnládé Adékọ́lá.
Ó máa ń dá apẹ̀rẹ̀ yẹn padà fún wọn, ó máa ń dá apẹ̀rẹ̀ yẹn padà.
Ìyá ẹ̀ á tún fi tata.
Apẹ̀rẹ̀ yẹn.
Ah!
Tó bá ti lu apẹ̀rẹ̀ yẹn tán, oríṣiríṣi apẹ̀rẹ̀ mo máa ń rí lọ́wọ́ rẹ̀.
Ah!
Apẹ̀rẹ̀ kan ní máa ń lò.
Ewé.
Oríṣiríṣi apẹ̀rẹ̀ ní máa ń lò.
Hey! Apẹ̀rẹ̀ tó ti fi gbogbo làwọn èèyàn tún fi ń di ata. So the more tó bá ṣe ń lo apẹ̀rẹ̀ yẹn, tó bá ti dá padà fún yẹn tó fi ń data lọ́ ṣe ń gbogbo náà wọn ah bọ́ tó gó yẹn, ògo wàràwàrà ni.
Èmi ò wá mọ tó ń fi, èmi ò wá mọ ìtumọ̀ tó ń lò ó fún o, ṣùgbọ́n bó ṣe rí lèmi ṣe ń sọ yẹn.
Ó dáa, ìyá Màbúbù.
Olórí burúkú ara rẹ̀, Ọlọ́run nìkan ló lè dáríjì. Wọ́n fi Kùránì búra, ń fi Kùránì búra.
Ẹ sọ gbogbo nǹkan tó bá wà níkùn yín mọ́ mi fẹ́ sọ anything ká tó wá bọ́ síbi agbede ìrànlọ́wọ́ yín.
Kódà ó ní kúrú náà, ó ní kúrú náà ló kó gan bó ṣe wà yẹn.
Ó ní lápálá. Ìyá Màbúbù, ẹ dúró ìgbà àrẹjà.
Ó ní kúrú náà ló kó. Èmi gan ni mo máa ń bá ṣéèvù ẹ̀ pẹ̀lú shaving stick. Èmi mo máa ń bá ṣéèvù ẹ̀ pẹ̀lú shaving stick.
Ẹgbẹ́.
Máa bá fá gbogbo irun abíyá rẹ̀, gbogbo irun abíyá rẹ̀ mo máa ń fẹ́.
Yẹyẹ méjì.
Gbogbo irun abíyá rẹ̀ máa fa, máa bá rẹ̀ gbogbo
Yẹyẹ méjì, ẹ dúró, ẹ dúró.
Ṣe lẹ́ṣọ̀ọ́ gan.
Ìyá Màbúbù, ẹ dúró jàre, ẹ dúró.
Ó ní pimples lójú.
Ẹ dúró. Ẹ pimples ti ẹ̀ ṣì dá. Bàbá Màbúbù, wọ́n ní oní kùrúkùsà.
Ó ní body odor, ó tún ní body odor. Ó ní body odor, ó ní mouth odor. Ó ní body odor, ó ní mouth odor. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, tó bá ti ń sọ̀rọ̀ báyìí, ẹnu ẹ̀ máa ń bù sí ni. Bàbá tó pè é lágbára gan, ṣẹ́rù rẹ̀ ni. Kúrú bete, èṣù bìlísì.
Ìyá Màbúbù, ẹ dúró, ẹ má ti sọ̀rọ̀ mọ́, inú tí ń ro mi. Ah! Ẹ bá mi tag.
Ọ̀rọ̀ ń bẹ́nu mi gidi gan ni o.
Ẹ dúró, ẹ máa sọ.
Olóòórùn.
Ẹ máa sọ.
Ṣe pé ìfẹ́ lágbára.
Wọ́n ní oníkúrúkú sàlẹ̀ pọ̀. Oníkúrú ẹ tó bá ti rí bójú ẹ̀ ṣe rí, wọ́n ti mọ ẹ wọ̀ pé mi ò sì gbọ́ sí ìyá Màbúbù kí tó sọ pé ẹ wojú ẹ, Ọlọ́run ló mọ bẹ́ẹ̀ pọ́n ẹ̀ ṣe máa rí. Bàbá Màbúbù, wọ́n ní ẹ̀pọ̀ ní làpàlápà lápá làpàlápà, oní làpàlápà látẹ̀ní lọ, oní làpàlápà lẹ́pọ̀n.
Ṣàgbé tí má ti tẹ̀lé. Ó tún máa ń alágbe ni, ó tún máa ń tọrọ owó.
Ah!
Tó bá ti lọ ṣe MC báyìí, ó máa máa tọrọ owó ni, alágbe ni.
Alágbe.
Alágbe ni. Ó tún máa ń tọrọ owó.
Ewé.
Tó bá ti lọ ṣe MC báyìí, ló wà máa sọ pé ẹ fún mi lówó.
Ah!
Ẹ fún mi lówó. Ẹ fún mi lówó. Yóò máa sọ pé àtàwọn ọmọọṣẹ́ rẹ̀. Tó bá ti sí ta máa jẹ báyìí, á bá ní káwọn ọmọọṣẹ́ òun wọ́n máa dá owó, àwọn ọmọọṣẹ́ rẹ̀ ó sì dáwó, owó tán bá dá la máa fi ń jẹun.
Ìyá làbúbù, ẹni sùúrù, màbúbù, ẹni sùúrù mà. Now, ṣẹ́rí bí làpálàpá, làpálàpá. No, ìyá Màbúbù, no, mi mọ̀ pé má bínú, ìyá Màbúbù. Now, làpálàpá yẹn, ṣé làpálàpá tó máa ń rún? Ṣé ẹ mọ̀ pé làpálàpá kó oríṣiríṣi? Àwọn làpálàpá kan wà, ó máa ń kẹ̀. Làpálàpá kan wà, ó máa ń rùn. Àwọn làpálàpá kan wà, ibo ló ti kó làpálàpá yẹn? Ṣé kìí ṣe pé ibi tó ti ń dún àwọn òbò kiri ló ti kó infection yẹn tó wá ní kẹ́yìn máa báwọn máa ṣe èfù ẹ̀?
Ìgbà kan ó sòpá ní ẹ̀pọ̀n gan. Ìgbà kan ó sòpá lẹ́pọ̀n. Ìgbà kan ó sòpá lẹ́pọ̀n. Ìgbà kan sẹ́ ó sòpá lẹ́pọ̀n sẹ́ ó sòpá lẹ́pọ̀n. Jẹ́ pé oògùn ni mo bá gẹ́ẹ̀tì tó máa fi ń treat ẹ̀.
Èyí mẹ́jọ wọ́n rí onípàlẹ́pọ̀.
Àní èmi ni mo máa bá treat ẹ̀ sẹ́, gbogbo oògùn ni mo wá. Kíní ẹ ti lọ, kíní ẹ ti lọ. Olórí burúkú rẹ̀, ṣé ǹgbà tí kíní ẹ lọ? Ó tiẹ̀ wọlá yẹn gan mọ́ mi lára. Ó wọlá yẹn gan mọ́ mi lára. Ṣó yẹ kó bá lè mi, kó yẹ kó bá lè sùn? Ṣó yẹ kó bá neighbor mi sùn?
Ẹ dúró.
Ó tiẹ̀ wo gbogbo treatment tí mo máa ń fún.
Ìpá yẹn, báwo ni ìpá?
Mo máa ń bá clean ojú rẹ̀ pẹ̀lú pimples.
Ẹ dúró, báwo ni ìpa ẹ̀pọ̀n yẹn? Ṣé abẹ́ ẹ̀pọ̀n ló wà bí ẹ̀gbẹ́ ẹ̀pọ̀n? Bá oògùn wọn lẹ lò sí ìpàlẹ́pọ̀n?
Abẹ́ ẹ̀pọ̀n, abẹ́ ẹ̀pọ̀n ló wà, abẹ́ ẹ̀pọ̀n rẹ̀ ló wà. Ó ní oògùn tí mo lọ bá gẹ́ẹ̀tì tó fi jẹ́ kó lọ. Olórí burúkú, ṣèbí gbogbo èèyàn gan ló yẹ kó tiẹ̀ rántí.
So Ẹ kìdẹ̀ ṣe pé ẹ parọ́ mọ́ ìpa ẹ̀pọ̀n yẹn, ẹ parọ́.
Aláìmoore. Èmi ò parọ́, irọ́ kẹ̀, kò ní dá fẹ́ni tó bá ń parọ́.
Tápà ò parọ́, tápà ò. So gbogbo wàhálà lẹ ṣe kí ìpa yẹn lè, oṣù mélòó ni ìpa yẹn lò lábẹ́ ẹ̀kọ́ tó lọ?
Àní ìgbà kan náà ó bá yàwó lé ẹnìkan sùn. Ó bá yàwó lé ẹnìkan sùn.
Ṣé kìí ṣe pé àwọn yẹn ló fún nípa?
Tó di wàhálà gidi màá ní, tó di wàhálà tán fọlọ́pàá gbé. Tí mo ṣáà ń kúnlẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kórúkọ wa bàjẹ́, celebrity ni.
Ó lọ bá ìyàwó oníyàwó sùn, ṣé lábẹ́òkúta yẹn náà?
Bẹ́ẹ̀ ni, kódà ẹni ẹ̀gán ló má gùn fún, ó ló má gùn fún ìyàwó rẹ̀, Ọlọ́run ló yọ o. Ọ̀rọ̀ tí mò ń sọ ìgbìmọ̀ ṣe lásán.
Ẹ sọ fún wa, ẹ sọ báwo ló ṣe ṣẹlẹ̀, ẹ ṣàlàyé.
Kò lè sọ̀rọ̀ dáadáa, kò lè sọ̀rọ̀. Tí gbogbo ohùn rẹ̀ há, ohùn rẹ̀ há ń gbà yẹn.
Ṣé Irú mágùn wo ni?
Ohùn rẹ̀ há.
Ṣé mágùn, ẹni sùúrù, ṣé mágùn onítàkìtì ni àbí alákùkọ tó máa kọ bí ẹdìẹ?
Olómi ni, olómi, ó ṣàmú omi, olómi ni, ó ṣàmú omi ni ṣá, ó ṣàmú omi ni ṣá.
Ẹ o.
Mágùn olómi ni, ó ṣàmú omi ni ṣá, ó mu omi ni ṣá. Ọpẹ́lọpẹ́ àwọn oògùn tápà tí mo bẹ àwọn èèyàn tó fi ránṣẹ́ ńgbà yẹn tó lò. Àní kò lè sọ̀rọ̀ gan, kò lè sọ̀rọ̀ ń gbogbo ìgbà yẹn, ó síkì, ó fi iṣẹ́ àlọ́ mú bí olórí burúkú olóṣì.
Ìyá Màbúbù ẹ
Ikùn rẹ̀ wú, tíkùn rẹ̀ wú.
Ìyá Màbúbù, ẹni sùúrù, ẹni sùúrù. Gbogbo wàhálà yìí, kò sí àdùn kankan nínú ìgbéyàwó yẹn mọ̀ pàtó pé èní onílàpàlápà, ọ̀la anybody odò, ọ̀túnla onípàlẹ́pọ̀n ọdún. Báwo lẹ ṣe wá gbádùn ìgbéyàwó ẹ̀yin àti ẹ̀?
Ah, iyì náà ni mò ń wò mọ́ lára, iyì ń pa àwọn èèyàn fún mi respect pé ìyàwó lágbájá, ìyàwó lágbájá, Ìyàwó àríjà, ìyàwó àríjà.
ìyàwó celeb.
Ìyẹn ni mò ń wò ó tí mi ò fi lọ. Torí ọmọ.
Mo dẹ̀ mọ̀ pé ẹ tiẹ̀ ń parọ́.
Àti torí ọmọ.
So ẹ̀yin lẹ wá ṣe tí ìpa ẹ̀pọ̀n ẹ̀yẹn fi lọ?
Ó ti lọ báyìí, ó ti lọ.
Ẹ máa after táyì ṣé kí ìpa ẹ̀pọ̀n lọ, kò wá fẹ́ yín mọ́, ó wá lọ fẹ́ lúkúbe lúkúbe.
Bẹ́ẹ̀ ni, onímúfẹ́, ó wá lọ fẹ́ onímúfẹ́, onímúfẹ́ tó wú bí ẹlẹ́dẹ̀ yẹn.
Ewé ewé.
Kìkì ikùn, kìkì ikùn, onímúfẹ́, kìkì ikùn.
Ew. Ìyá Màbúbù, ẹ ti.
Yóò máa fokó jó káàkiri online, yóò máa fokó jó káàkiri. Yóò máa fokó jó kiri online.
Ó fokó jó okó.
Àbímọ máa wò, yóò máa fi okó jó kiri.
Ẹ tún sọ gbogbo àwọn nǹkan tó wà ní, mo fẹ́ kẹ́ sọ gbogbo ẹ o, ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Ẹ sọ gbogbo ẹ, ẹ rántí àwọn nǹkan tó ti ṣe tẹ́tí bá jìyà.
Ó yọ ọkùn ẹ pé ikùn rẹ̀, ikùn gan, ikùn gan, ikùn ẹ tẹ́ bá wò dáadáa gan, ó dàbí ń bẹ́ sáìdì. Tó bá dúró gan, ikùn tóbi ju gbogbo ara lọ.
Torí ẹ ní ò ṣe lóko.
Tó bá bẹ́ wù gan, ó kàn yọ ọkùn ni. So apá tírín, ẹsẹ̀ tírín, ikùn wá dá tóbi. Ó wá dàbí àwọn ọmọ ń bẹ́ sáìdì yẹn.
Ah, ó ní kó aṣọ́kọ̀, ó ní kó aṣọ́kọ̀. Ẹ bọ ìyá.
So tó bá bẹ́wù, tó bá dá dúró báyìí, Ọwọ́ máa tírín, ọwọ́ méjèèjì ó tírín, ẹsẹ̀ méjèèjì ó tírín. Ó wà da.
Ikùn nìkan ló wá.
Ó wà dàbí àwọn ọmọ ss yẹn nígbà yẹn.
Àwọn ọmọ
Premature náà lòun náà ṣe bí 7 months náà ni, 7 months ni, ọmọ 7 months ni. Màmá sọ story yẹn fún mi pé 7 months ni. Màmá ní 7 months ni, màmá ní 7 months ni, kò pé 9 months. Màmá ní 7 months làwọn fi bí ọ nínú ìgò, inú ìgò ló wà, inú ìgò. Màmá sọ story yẹn fún mi.
Ẹ tí ò bá wá pé seven Tí ò bá wá pé 7 months, kò sì ẹ̀ máta, wọ́n lè bí ọ̀nì prima.
Wọ́n lọ́mọ inú ìgò ni.
Èwo ni kó máa fi okó dára, kó wá lọ nípa àti làpálàpá tó wá gbé fẹ́yìn kẹ́yìn máa jó làpálàpá ẹ́ kẹ́yìn máa jó.
Infection tó kó ràn mí, infection tó kó ràn mí ló lọ lọ́ọ̀kan yẹn.
Ah!
Ah, owó tí mo ná ń gbà yẹn.
Ṣé kò ṣáà fẹ́yìn?
Gbogbo owó kọ́pà mi ni mo ná.
Ṣé kò fẹ́yìn làpálàpá o?
Mo fi treat ara mi. Ah, èmi ò ní làpálàpá o, ṣùgbọ́n mo ṣáà lọ treat ara mi. Torí ẹ mọ̀, tó bá bá mi sùn, kí n má lọ kó.
Ó dà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Mo treat ara mi ń gbà yẹn náà.
Ẹ̀ẹ́n. So celebrity orí làpálàpá lòun, kì í ṣe celebrity Celebrity orí làpálàpá lòun, kì í ṣe celebrity olówó.
Olórí ibú. Kò láṣọ lọ́rùn náà.
Kò láṣọ.
Kò láṣọ lọ́rùn, kò láṣọ lọ́rùn, bẹ́ńdà tẹ̀lẹ́tì.
Ẹ òkìrìkà ló máa ń wọ̀.
Ó máa ń sọ fún mi pé bẹ́ẹ̀ ni, ó máa tún wá ń sọ fún mi pé màá ní à ẹ̀yin náà, à, Ọlọ́run á fàlùbáríkà sí iṣẹ́ yín. Á ní à òun fẹ́ máa lo mọ́tò, tóun bá lo mọ́tò káwọn èèyàn balẹ̀ má fura pé kò sówó lọ́wọ́ òun. Ó tún wá máa ń sọ àṣẹ kan, á ní kì í ṣe owó lọ́ fi ń fẹ́ obìnrin. Àwọn ọ̀rọ̀ àṣà, àwọn ọ̀rọ̀ rádaràdá wà lẹ́nu, á ní kì í ṣe owó lọ́ fi ń fẹ́ obìnrin.
Oh, so òṣì lọ́ fi fóbìnrin.
Wípé orúkọ lọ́ fi ń fẹ́ obìnrin.
Now, ìyá Màbúbù, ẹ má yẹ ká da gbogbo web Ẹ má yẹ ká da gbogbo àṣírí tán sílẹ̀ lénìí.
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín o.
Ó sì máa tún jáde kó wá parọ́ mọ́ yín o. Ibẹ̀ ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín. Ah, mo ń retí irọ́ ló tún fẹ́ pa, irọ́ ló fẹ́ pa ju gbogbo èyí tó ti pa lọ.
Ẹ ní sùúrù.
Kò sí irọ́ tó fẹ́ pa mọ́.
Ẹlòmíì tuntun ti send, ẹ ní sùúrù.
Ó bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí, mi nígbà mi sì ní gbọ́.
Ẹ má gbọ́, ẹ má gbà. Now, ìyá Màbúbù, àwọn èèyàn tí ń fowó s'account yín gan-an, wọ́n dẹ̀ ti ń send receipt sí mi.
Ó dáa.
Ṣó ti yé?
Ó dáa.
So tó bá máa ti tó ọ̀la, ẹ máa pè mí, ẹ máa sọ iye owó tó wọlé so far fún mi.
Mo gbọ́. Ó dáa.
Ṣọ́rọ̀ mi yé yín? So à lè mọ̀ pé òkè báyìí, iye báyìí ẹ máa gbalé. Ó yá now, kó tó di pé a gbalé fún yín, ṣe rí àfẹ́ jẹ́ kẹ́ lọ gba two bedroom àbí two bedroom lẹ́fẹ́, but tẹ́ bá máa gba two bedroom yẹn, kó má jẹ́ èyí tó wọ́n, torí ṣe mọ̀ pé a lè má bá yín sanwó lé lọ títí ìtagbára yín á lè ká tẹ́yìn náà bá ti ń ṣiṣẹ́.
Ó dáa. Ẹ tí màá lè máa san fúnra mi.
Ẹ̀hẹ́n. A lè tá bá gbà fún yín sí, a lè bá yín san ọdún kan. Sọ̀rọ̀ mi yé yín? So that láàrin ọdún kan yẹn, ẹ mọ̀ pé tó bá dá yín lókòwò, tẹ́yìn náà bá ń ṣiṣẹ́, tó bá tán, kì í ṣe pé máa tún padà wá. Ẹ lè máa continue láti máa live life yín, ẹ ní láti wá mọ́. Tó bá dẹ̀ yẹ pé room self contained, ẹ mọ̀ pé ó máa rọ̀ yín lọ́rùn, kẹ́yìn náà lè lákòjọ. Ẹ sọ irú ìtẹ̀mọ̀ pé ó máa rọ̀ yín lọ́rùn, tí ò dẹ̀ ní wọ́n jù, tó dẹ̀ máa wà òkè fún yín láti lè jẹ́ kẹ́ lè máa continue.
Ẹ at least tí n bá sì rí bí oní, tí n bá rí bí oní 250, tí n bá sì rí bí oní 250 300.
Ó yá, ẹ lọ Ẹ lọ wá ẹ, àwọn èèyàn sì máa contribute sí account yẹn. Bó ṣe ń contribute sówó sí account yẹn, má ti fọwọ́ kàn. Ṣó ti yé? Now, tẹ́ bá ti kúrò lórí show mi lẹ́ni látọ̀la lọ, ẹ pàwọ́ agent yín kọ́ bá yín kẹ́ lọ wo ilé tó bá wà òkè. Ṣó ti yé yín? Ẹ̀yin náà ẹ lọ fúnra ara yín wò ó. Tẹ́ bá ti rí, ẹ ṣe fídíò ẹ, ẹ send sí mi. Kì í ṣe dandan ni kó jẹ́ àdúgbò ilé yẹn, ilé yẹn gangan, àá post ẹ fáwọn àwọn olólùfẹ́.
Gbogbo foodstuff tí gbogbo ọjà ṣọ́ọ̀bù mi ti tán, gbogbo foodstuff.
Ẹ má worry, ẹ sì máa ṣe bí kílẹ̀. Ẹ dúró, kílẹ̀ ń tà? Ah, ẹ dúró.
Foodstuff àti provision.
Ìyá Màbúbù, ẹ má sọ̀rọ̀. Ìyá ọba ń pè alákànkè, màmá ọba.
Ẹ bèèrè lọ́wọ́ ìyá Màbúbù pé iṣẹ́ kí ló kọ́.
Mo fi yín sí speaker, ṣé kí n yọ?
Ẹ fi sí speaker, ẹ fi sí speaker. Ẹ bèèrè lọ́wọ́ ìyá Màbúbù pé iṣẹ́ kí ló kọ́.
Ìyá Màbúbù, wọ́n níṣẹ́ kọ́ṣẹ́.
Mi ìkọ́ṣẹ́, mi ìkọ́ṣẹ́, business ni mò ń ṣe, business, foodstuff àti provision.
Wọ́n ní wọ́n làwọn ò kọ́ṣẹ́, àwọn kàn kàwé.
Mo dẹ̀ máa lọ ń ṣiṣẹ́.
Àwọn dẹ̀ kọ́ àwọn.
Mo dẹ̀ máa lọ ń ṣiṣẹ́ cleaner.
Ok.
Mo máa lọ ń ṣiṣẹ́ láàárọ̀ bọ̀ mi ìkọ́ṣẹ́, foodstuff àti provision, mo ní ṣọ́ọ̀bù.
Ìyá Màbúbù. Ìyá Màbúbù.
Ìyá Màbúbù, ẹ dúró.
Ẹ máa gbọ́.
Yèyé Mẹ̀ṣọ́ ń sọ̀rọ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìyá Màbúbù, èmi ò kí ń tàn yàn, èmi ò kí ń ṣèkà. Ṣó ti yẹn ṣe rí? Anything tá a bá ṣe fún yín nísìn, in the next one year, mi ò fẹ́ kẹ́ ẹ tiẹ̀ rántí anything. Mo kàn fẹ́ kẹ́ ẹ ṣeré ayé yín, kẹ́ ẹ dẹ̀ jẹ́yàn, kẹ́ ẹ dẹ̀ kẹ́yìn náà jẹ́ni tó lè fìtàn ayé ẹ̀ láti lè kọ ìwé.
Ẹ ṣé.
Lẹ́yìn tẹ́ fi ìrìnàjò yín dá àwọn obìnrin Tí ó jẹ́ wípé wọ́n larú nǹkan tẹ́ ẹ̀ ń là kọjá. Option one tí mo máa fún yín, iṣẹ́ wo lẹ mọ̀ tẹ́ lè kọ́ tó jẹ́ pé ẹ máa mọ̀ tẹ́ ní dójú tì mí? Iṣẹ́ wo lẹ mọ̀? Ìdí tí mo ṣe ń béèrè lọ́wọ́ yín ni wípé ṣe rí provision iṣẹ́ business, tí èèyàn bá ní permanent income tó máa wọlé lóṣooṣù àbí lọ́dọọdún, ó máa ń nira gan láti maintain. Kó má jẹ́ pé owó téèyàn fi ṣí business yẹn, bí eré bí eré, èèyàn máa ná jẹ tán. Ó ti yé yín. Èmi ò dẹ́ ń ṣe nǹkan lẹ́ẹ̀mejì, èmi ò dẹ́ ń ṣe nǹkan torí pepper dem, èmi ò ń ṣe pepper dem. Ṣó ti yé yín?